Olúwa ni ọ́, olóore ọ̀fẹ́, ó kún fún àánú àti fún oore ọ̀fẹ́. Akiriṣore ni tí ó pọ̀ ní ìfẹ́, torí pé Ọlọ́run fáráyé tó bẹ́ẹ̀ gẹ́. Reason tó fi fọmọ rẹ̀ fún wa tìfẹ́tìfẹ́. Èṣù gbógun nítorí ẹni Ọlọ́run fẹ́, ṣùgbọ́n bó ti fẹ́, Ọlọ́run ò fẹ́. At the end of the day, Jagunlabi ti tẹ́. Yíyago ìkúrò bàbá bí ó bá ti fẹ́. Thy will be done, ìfẹ́ rẹ ni kí ó ṣẹ. Ó ti jíǹde, gbogbo ayé ti gbọ́ tipẹ́. He has conquered his enemies, he defeated the death. That is why he is the ruler of heavens and the earth. Ìdí nìyí tó fi porúkọ mi ní ìfẹ́. Ó sọ àbúrò tó tẹ̀lé mi ní àyànfẹ́. Our only daughter, ó sọ yẹn ní yànmífẹ́. Oúnjẹ ayọ̀ rí gbogbo ayé ẹja jọjẹ́. Ó ní àyànfẹ́ ni mí, ẹ máa gbọ́ tiẹ̀. Ọlọ́run ni ọ́, ó kì í díbàjẹ́. Simply because you are not a man tí í bàjẹ́. Kí la fẹ́ fi san kò sọ́nà mi àfi káfẹ́. Fẹ́ Ọlọ́run tinútinú àti àyà rẹ àti ọkàn rẹ àti gbogbo ìní rẹ àti ẹ̀mí rẹ àti gbogbo ara rẹ níwèé mímọ́ wí. Ẹ farabalẹ̀ lóníwàásù wí. Olúwa tó ní ẹ̀mí alààyè tó ń mí àtèyí tí kò mí, ó yẹ ká gbọ́ ohun tó ń wí. Ó ní mo fẹ́ àwọn tó fẹ́ mi ní proverb wí. Àwọn tó wá mi ní kùtùkùtù yóò rí mi. Ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá ń bá wí. Open your heart to God so that you can see. Ask, search, find, knock, you will see. You should never stop asking until you win. You will surely win. You will surely win. You will surely, you will surely, you will surely win. Ìwọ Olúwa tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa la ó máa yìn títí. Bí o tilẹ̀ sóúnjẹ, aṣáàmú Lipton. Bí Olúwa bá ti dé, ilẹ̀ á mì tìtì. Ọ̀pọ̀ tọ́jọ́ bí wá lánàá ti kú sójú títì. It is not by power, kì í ṣe pé mo mighty. Ṣe mistake fi nájúra, wà sáré dé Bauchi. Ọlọ́run ni yóò gbà kí ná ayé jó ẹṣin pínní. Àwọn tó ti sínwín láti Èkó níbí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ti fẹsẹ̀ rìn dá Abakaliki. Ibẹ̀ ni wọ́n jókòó sí, òun sunkún síbí. Ẹni tí kò sí láyé kò lè ràbò ní kí. Dance away your sorrow kó ba lè pẹ́ títí. Káwọ́ rẹ̀ sókè kó fò fáyọ̀ àti mi títí. Kí ló ń bá ẹ lẹ́rù tó fi ń ronú bíntín? Gbàgbọ́ nínú Olúwa and he will pay your school fees. Àwẹ̀ oníjẹkújẹ, learn to spend your money. Bó o ti ń jẹ bisikíìtì ló tún ń jẹ chinchin. Ó ṣẹ̀rẹ̀kẹ́ gbìngbìn bíi ti Vanovi. You better go and be serious nítorí ti Kristi. Move away from bad friends, káyé rẹ̀ lè ní mí ní. Advice mi fún ẹnìyẹn tí ó bá lè listen. Ìgbàgbọ́ tí kò níṣẹ́ kò lè carry blessing. Ṣé the right thing, ọ̀rẹ́ mi, kò lè ní testimony. Ó ti 30, 40, oh 30. Sórí ìgbà tó bá 80 kí memory yẹ tó ṣí. Yé sáré Bugatti nítorí enmity. If you continue in sin, you will still be stinking. Ó gbọ́dọ̀ di alágbára kó tó di celebrity. Tí o bá fẹ́ live long, kó lọ láforítì. Lójú aró ní pín, wàá wá di glory. Àwọn tó ti kánjú lọ wọ́n padà wá ṣe daddy, daddy, mummy, ẹ fún wa ní candy.